Ẹ̀yin èèyàn lè wo lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV, gist tí a gbọ́ lẹ́nìí. Àǹtí wa ẹ́ wọ́n náà ṣe bẹbẹ o nínú palace bàbá Wérélá. Wọ́n ní bó ṣe dìde nìyẹn tí wọ́n lọ bá àwọn elders pé àwọn fẹ́ rí wọn. Wọ́n ní àwọn elders dẹ̀ gbà láti rí àǹtí wa M. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ jókòó, wọ́n bi wọ́n pé kí ló ṣẹlẹ̀, pé ṣé kábíyèsí ló rán àǹtí wa M sáwọn ni. Wọ́n lá àǹtí wa M láwọn làwọn fẹ́ wá rí wọn. Wọ́n ní wọ́n dẹ̀ ní okay, kí ló ń ṣẹlẹ̀? Kí làwọn lè ṣe fún àǹtí wa M? Wọ́n ní bí àǹtí wa M ṣe bẹ̀rẹ̀ sí pín envelope fún gbogbo àwọn elders nìyẹn o. Wọ́n náà ń pín envelope fún gbogbo wọn pátápátá. Wọ́n ní ìkan nínú wọn tó jẹ́ bí àgbà, wọ́n náà bá béèrè lọ́wọ́ wọn pé kí ni envelope tó ń fún àwọn yìí, kí ló wà fún? Wọ́n ní àǹtí wa ní time Christmas ni. Òun fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá nítorí bí wọ́n ṣe gbà wọn tọwọ́ tẹsẹ̀ tí òun ò ń ṣe ọmọ Ilé Ifẹ̀, tó jẹ́ pé wọ́n dẹ̀ gbà wọn tọwọ́ tẹsẹ̀ láti wá fẹ́ kábíyèsí. Wípé wọ́n regret, wọ́n jẹ́ kó regret pé òun wá láti ibi tó òun ti wá ní ìlú òun. Wípé ìfẹ́ tí wọ́n ní sóun, wípé kì í ṣe kékeré. Ah! Wọ́n ní gbogbo wọn ń wojú ara wọn. Wọ́n ní ìgbà tí wọ́n ṣí envelope, wọ́n ní dọ́là ní ó wà nínú envelope. Wọ́n ní àgbà àwọn elders bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí envelope tó fáwọn yìí, kí ló wà fún? Wípé torí àwọn fẹ́ mọ nǹkan tó wà fún. Wọ́n ní àǹtí wa bá ní ẹ, òun kàn fẹ́ yẹ kán mọ̀ ní pé òun need help wọn lórí ọ̀rọ̀ Queen Naomi o. Wípé látìgbà tí Queen Naomi ti wọ inú palace yẹn, òun ò ní sinmi o. Wípé òun ò ní sinmi. Wípé inú òun ò dùn nítorí pé kábíyèsí ò ráyè tóun mọ́. Wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó tojú sóun. Wọ́n ní àgbà elder yìí wá ń bi àǹtí wa pé kí wà ní títa wọn pẹ̀lú wípé Queen Naomi padà sí inú palace. Wípé báwo làwọn ṣe fẹ́ jẹ́ help sí irú ọ̀rọ̀ báyẹn. Wọ́n ló ní pé òun kàn fẹ́ kí wọ́n help òun so that Queen Naomi ò ní padà sí inú palace yẹn. Ah! Wọ́n ní bí gbogbo wọn, majority wọn, wọ́n ní bó ṣe ń sọ envelope àǹtí wa sílẹ̀ nìyẹn o lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní bàbá yẹn wá sọ fún yín pé ṣé o mọ̀ pé ẹni tó ń sọ yìí, ìyàwó ọkọ ẹ̀ ni. Ìyálé dẹ̀ tún ni. Kì í ṣe pé bóyá ìyàwó lásán, ìyálé yín ni arábìnrin tó ń sọ ẹ̀. Wípé ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ẹ́ tó fi ló fẹ́ kó padà sí inú palace? Yàtọ̀ sí yẹn, ṣé àwọn fẹ́ máa là lé ọba aládé lọ́wọ́ ni? Wípé nítorí pé àwọn mọ̀ pé happiness kábíyèsí àti happiness Queen Naomi, Ọlọ́run fi gbogbo ẹ̀ sínú ara wọn ni. Nígbà tó bá ní ò fẹ́ kí Queen Naomi padà wá sínú palace, ṣé àwọn fẹ́ hurt kábíyèsí ni? Wípé irú iṣẹ́ wo ni àǹtí wa wá gbé ká wọn mọ́ inú palace? Wípé nítorí ìdí èyí, àwọn ò ní da ọba àwọn o. Wọ́n ní bí bàbá yẹn bó ṣe sọ envelope sílẹ̀ báyìí, wọ́n ní gbogbo àwọn tó kù, majority àwọn tó kù, wọ́n náà fi envelope yẹn sílẹ̀ náà walk away. Ẹ̀yin èèyàn lé, allegedly nǹkan tá a gbọ́ nìyẹn o, wípé àǹtí wa M ṣe. Ẹ̀yin náà mọ̀ pé àwọn kan wà nínú wọn tó jẹ́ pé wọ́n máa ń gbowó lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé àìmọye ìgbà ló ti disgrace wọn. Torí there was a time tí a gbọ́ gist wípé arákùnrin kan ó gba dọ́là lọ́wọ́ ẹ̀. Ìgbà tí arákùnrin yìí tí wọ́n wá support àǹtí wa M, wọ́n ní Disgracefully ni àǹtí wa ń béèrè owó wọn padà lójú gbogbo àwọn tó kù. So gbogbo àwọn pé kí wọ́n máa fún wọn ní nǹkan yìí, àìmọye ìgbà ló máa ń ṣe. Allegedly bá ṣe gbọ́ o, allegedly bá ṣe gbọ́ o. Even gan, wọ́n ní Parọ́pò náà, ó máa ń fẹ́ bribe Parọ́pò, ó máa ń fẹ́ lọ ra gift fún wọn. Wọ́n ní Parọ́pò ní ebi ò pa wọ́n. Àwọn ò need anything látọ̀dọ̀ àǹtí wa. There was a time pé a gbọ́ pé ó ra mọ́tò náà fún Prince Adé nígbà tó ń ṣe birthday wọn. Wọ́n ní kábíyèsí ní kó má ever gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n return mọ́tò yẹn padà fún ni. So gbogbo pé kó máa bribe àwọn olóyè, àwọn family, ó like ẹ̀, ó good nípa yẹn. Èmi ò dẹ̀ mọ̀ wípé kí ni bribing yìí fẹ́ ṣe nínú ọ̀rọ̀ àǹtí wa M. Ṣé bribing yìí fẹ́ kí ìfẹ́ ẹ̀ wọnú kábíyèsí ni? Because ẹni tí kábíyèsí bá máa nífẹ̀ẹ́ náà máa nífẹ̀ẹ́. Nǹkan tí kábíyèsí bá máa ṣe náà máa ṣe. Kò sí nǹkan tí ẹ lè ṣe. Bẹ́ẹ̀ ṣe anything fún kábíyèsí, kábíyèsí rí, wọn kàn sọ̀rọ̀ ni. So ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ tá a gbọ́ yìí ó kan wá lómìnú pé ṣe làǹtí wa M ló ń pín envelope kiri. Ṣé ẹ mọ̀ pé àwọn elders yẹn nísìnyí wọ́n ti mọ irú èèyàn tí àǹtí wa M jẹ́. So ìtorí ẹ ní gbogbo wọn fi rọra yọ ọwọ́ yẹsẹ̀ wọn tó rọra walk away nítorí pé wọ́n ò fẹ́ wàhálà, wọ́n ò dẹ̀ fẹ́ anything kó ṣẹlẹ̀ sí bàbá Wèrè ńlá àti Queen Naomi. Wọ́n ní ìkan nínú wọn wá sọ fún yín pé ṣé o rí lọ́wọ́lọ́wọ́ nísìnyí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú palace, ayọ̀ tó ń ṣẹlẹ̀, ó ní pé kí Queen Naomi padà sí inú palace because òun ló lè mú ìrọ̀rùn bá wọn ní inú palace bàbá Wèrè ńlá. Nǹkan tá a gbọ́ nìyẹn tán ní ìkan nínú wọn sọ fún un. Wọ́n ní bá àǹtí wa ṣe fi ìtìjú kárùn tó rọra walk away kúrò nínú palace nìyẹn láàárín àwọn elders. Ẹ̀yin èèyàn lé, àmọ́ nǹkan tí bàbá Wèrè ńlá máa ṣe tó bá gbọ́ ọ̀rọ̀ yìí. But tá a bá ti gbọ́ update, a máa mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Bí mo ṣe máa ń sọ fún yín, allegedly ni a gbọ́ gist la ní ká wá fi tó ẹ̀yin ará ilé létí. Mi ì bá kábíyèsí gbé inú palace o. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Tẹ́ ẹ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ tẹ notification bell yín kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ̀rọ̀ lórí celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa ní ilẹ̀ Nàìjíríà. A dẹ̀ ń gbé àṣà wa, ìṣe wa, à ń gbé lárugẹ. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin old subscribers àti ẹ̀yin new subscribers. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Gbogbo ẹ̀yin tí a pè fún prize giveaway, ẹ send account number yín, phone number yín àti orúkọ yín. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọdún 2024 tá a wà nínú èyí tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kò ní dìwà mẹ́rù lọ o. Ní ayọ̀ àti àlàáfíà ni èmi àti yín la fi máa ṣe ọdún 2025 ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín o. Ẹ kú ọdún, a bá wa láyé láyọ̀ àtàlàáfíà. Bàtà tí wọ́n ń tà láti size 6 títí dé 14. Ẹ̀yin tẹ́ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta sandal, wọ́n ń ta àwọn Italian shoe. Ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta fashion bags, wọ́n ń ta 18 karat gold. Kí lẹ̀ ń wá tẹ́ẹ̀rí ní Collection Center Store? Ẹ kàn sí collectioncenterstore@gmail.com. Bẹ́ẹ̀ náà ni à ń ṣe advert fún Royal Beauty and Good Store.
Royal Beauty ń kí yín o, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra, wọ́n ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Royal Beauty ń kí yín o, Royal Beauty and Good Store wọ́n ń kí yín. Wọ́n ní ẹ ra fìlà, fìlà tẹ́ ẹ lè dé sí kaftan, ìró àti bùbá, àgbádá, oríṣiríṣi fìlà tí wọ́n fi òfì ṣe òun ni wọ́n ń tà. Tẹ́ ẹ bá ti wọṣọ tán, tẹ́ ẹ gbé fìlà yìí sí, rẹ́gí ló máa ṣe lórí yín. Ẹ kàn sí Royal Beauty and Good Store. Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀. Please share this video, like and subscribe. God bless you all.